Nítorí ọdún ìṣẹ̀ṣe, àwọn agbófinró gbàkóso odò Iyemọja ńìlọrin. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀kẹ́ àìmọye àwọn ọlọ́pàá, sífù dífẹ́ǹsì, àwọn ọmọ ológun àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ míín ni wọ́n dúró níbi odò Iyemọja tó wà ní Odò Olówó nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ti fẹ́ ṣayẹyẹ ọdún ìṣẹ̀ṣe lágbàáyé tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti wọ́gi lé àkójọpọ̀ ọ̀hún. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì, ló léwájú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù lọ sí odò Iyemọja tó wà lágbègbè Oko Olówó láti rí i pé wàhálà kò ṣẹlẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn àáfàá Ìlọrin lógúnjọ́ oṣù kẹjọ ọdún yìí. Tẹ́ ò bá gbàgbé, láti bí oṣù kan sẹ́yìn ni awuyewuye ti ń wáyé láàrin àwọn àáfàá Ìlọrin wọ̀nyí àtàwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe látàrí àyájọ́ ọdún ìṣẹ̀ṣe lágbàáyé táwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe lódò Iyemọja. Àwọn àáfàá fárígá pé wọn ò ní í ṣọdún, àwọn oníṣẹ̀ṣe náà ní dandan ni àwọn yóò ṣọdún àwọn. Ṣùgbọ́n CP Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì ní kí àlàáfíà lè jọba, kí wọ́n lọ ṣọdún ìṣẹ̀ṣe nípínlẹ̀ míì. Làwọn àáfàá Ìlọrin náà bá ní àwọn fẹ́ ṣọdún 200 ọdún tí ẹ̀sìn Islam bẹ̀rẹ̀ nílùú Ìlọrin. Ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbàkóso, àwọn oníṣẹ̀ṣe àtàwọn àáfàá náà kò yọjú. Nígbà tí ọ̀gá ọlọ́pàá yìí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní látàrí odò Iyemọja táwọn àáfàá àtàwọn oníṣẹ̀ṣe ń lérí síra wọn pé àwọn yóò pàdé níbẹ̀ ni òun ṣe pèsè ààbò kí wàhálà má bàa ṣẹlẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.